Dàpọ̀ ní governor wa báyìí báyìí báyìí. Next governor òun ni Yayi. Yayi ló kàn. God bless you. No go spoil for you. Yayi, ẹ tẹ̀wó owó tẹ́ ẹ fẹ́ tẹ̀ yẹn, ẹ jẹ́ kó ní kí musa ẹ sà. Mo ti dáwó, mo ti dáwó, mo ti dáwó, mo ti dáwó sóyún. Ẹ fún mi ní owó, mo fẹ́ pín rice, mo fẹ́ pín Indomie. Yayi, ẹ fún mi ní mọ́tò kí n máa fẹsẹ̀ rìn. Ẹ fún mi ní Hilux, give me Hilux. Gbogbo àwọn mọ́tò mi ti bàjẹ́, ọ̀nà ló bàjẹ́. Mo dẹ̀ ń promote, mo fi mọ́tò mi promote ọ̀nà. Yayi, àwa máa vote. Ẹ wo nǹkan tá a bá ní kọ́ ṣe ni àwọn ìyá lọ́jà, ọmọ lọ́jà, bàbá lọ́jà, ẹ̀gbọ́n lọ́jà, everybody, ayé lọ́jà. Àwọn fans mi ó sọnù lápá bẹ́ẹ̀ ìbílẹ̀ ṣe máa ṣílẹ̀ wọn tó tán tó owó. Kí ló ń dowó ẹ̀ fans mi? Ìbílẹ̀ ṣe náà ṣílẹ̀ o, ohun tó bá ṣe ló máa bá o. Ẹ̀ fans mi, mo ti da ẹ̀gbẹ́, mo ti da owó, mo ti ṣọ̀nà náà. Yayi ló bá a ṣọ̀nà báyìí. So now Yayi ti ránṣẹ́ sí mi, wọ́n ló fẹ́ dáwó sí mi. Wọ́n lọ́n pè mí pé Yayi ló kàn. Ace, hello, time if your glory time, my glory go cover my enemy, my glory go come kill my enemy. Bẹ́ẹ̀ náà ni Yayi, èèyàn yìí, àsìkò ògo yín rèé.